Ẹ jẹ́ farabalẹ̀ wo fídíò bàbá wọn àgbà lọ́fà yìí. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ lórí fídíò yìí, ẹ jẹ́ farabalẹ̀ wo. Bismillah.
Kápẹ́ ló kánjú ni bóyá rúmà palọ̀ ní òkò. Tẹ̀ ń dá mi lẹ́bi kì í kọ́lé fún akárí ni bá ti kọ́ yàrá kan pálọ̀ kan fún un.
Àbí?
Sótó gbé mọ́ lónìí. Gbà tó kọ́ tiẹ̀ síbi tó tẹ lọ́rùn ló kọ́.
Ló kọ́ yìí.
Gbogbo yín tẹ ẹ dẹ́sẹ̀ ǹjọ́ náà kì í kọ́lé fún akárí mo níbi ìta ni.
Ìta ni.
N tí ẹ̀ lè dá mi lọ́dọ̀ ní lọ́fà nù.
Àbí?
Njọ́ tèmi ó jáde lè ké lọ ní sẹ́lẹ̀ mo gbé wọ́fà.
Àbí?
Àbẹ́ ẹ̀ bá mi lọ ní ẹ̀yìn ọlọ́tẹ̀ wọ̀nyí. Ìjọ́ tí ń bọ̀ sẹ́lẹ̀ ni ẹ gbé sórí ọkọ̀ mi.
Àbí mọ́tò náà fi ránṣẹ́.
Àbá àfà ọkọ̀ náà máa lọ́gùn lọ́fà.
Ọmọkùnrin lọ́fà.
Bá àfà búnyàn tọmọ kí ò bá iṣẹ́ tó kò ní ní mọ́kàn yìí.
Bẹ́ẹ̀ ni.
Àlùbáríkà ni ẹ jẹ́ wọn fún yín, màmá rẹ wá ní sùúrù.
Wọ́n ní sùúrù.
Ọmọ rẹ kàn jáná sí i ká ni wọn ò pínlẹ̀ fún mi níbi títa ni.
Ìta ni.
Ẹ̀sùn àfà náà ti ń pínlẹ̀ ká.
Àbí nílùú wo?
N tí ń tiẹ̀ ń fún ọmọ kéwù mi àfà tí màá tún nàmbà èjì nítorí.
Bẹ́ẹ̀.
Bàbá lówó tó bá lè làyàn ní ma gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Lówó tí wọ́n fún yàn mí tí ó pè é mo fẹ́ máa lọ Dubai.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ á bún yàn ní nǹkan ni ẹ̀bẹ̀ lọ́n kakọ́ rẹ̀ ló rọ̀ mọ́.
Ó rọ̀ mọ́.
Àkọọ́lẹ̀ ló bí yìí fún ọ.
Ló bí yìí o.
Àkọọ́lẹ̀ ló jọ ọmọ aráàlú èǹbó.
Bẹ́ẹ̀ ni.
Ìwé ilẹ̀ láràlú èǹbó lọ́wọ́.
Lọ́wọ́.
Àwa ìlú jìbìtì wọ́n ní.
Rárá o.
Ìwọ́n tó ń jáná sí ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí mo fún ọ ní múra mẹ́rin mẹ́rin. Ò ní tiẹ̀. Ọtún sèkó mo tún fún ọ ní múra méjì ní òní.
Bẹ́ẹ̀ni.
Ojú aago ló ti fún ọ. Bẹ́ẹ̀ tí ń jáná sí èyí pupa yìí. Ó ti ní lọ́wọ́. Ẹnìkan wá kí mi jòyè láti London. Ó sì kí atọ́ ní Abdullahi nǹkan òun lókun lówó.
Olókùn lówó.
Àmọ́ igi tó bá so bòjí fún ni tó yẹ kẹ́ pa èkó rẹ kẹ́ fi pa á.
Pa.
Tàwọn ọmọ ẹ̀yìn tí ò yin aṣáájú nù. Ó ní wọn fi lórí ìrẹsẹ̀ lé tiẹ̀.
Allah.
Àwọn atẹ́bù nǹkan. Ntọ́jú ọ̀gá lèmi ń sọ lónìí yẹn o.
Bàbá ń sọ yìí.
A máa ń sí ọ lù kí là ṣe fún ọ rí.
Sí.
Ah, ọ̀dọ̀ mi ò ní jẹ gba. Tọ́ba jòkó jẹ́ lókù.
Bẹ́ẹ̀ ni.
Bàtà kó bàtà fẹ́ lomi. Èmi ń ṣe àfa mẹ́jẹ̀ agbọ́tọ́ mẹ́ kí ó máa rí fín.
Rárá o.
Ń bọ̀ wí tí ó rẹ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni.
سأريكم آياتي فلا تستعجلون.
Ń náwó ẹgbà tó jẹ. Ọ̀nà ó mọ̀ mí à.
Bàbá rẹ̀ ló
Kì í jẹ́ wọ́n fẹ́ jọ́ òun sùn mí. Ẹ̀yin yòókù náà.
Náà.
Ṣé ẹ rí problem tí ń ṣẹlẹ̀ sáwọn èèyàn ní kíni?
Kí ni?
Bẹ́ẹ̀ bá ń jẹ lára ọlọ́lá kan tọ́lọ̀ bá kí ọ. Tára rẹ̀ ga ni mẹ́pọ̀ fẹ́ jẹ pa.
Wọ́n lọ fẹ́ jẹ pa.
Wá ọ̀nà míì tó fi mọ̀ níláárí.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe kó fún yín lówó kó fi rẹ jajẹ tán.
Rárá o.
Lọ mọ nǹkan tá yóò máa pé wò. Má dúró sí pé a tún lo òde míì lọ́tún la òde máa dá. Àgùntàn tó lè bá dé bí ó pa ọ tí wọ́n sì yọ mọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ní àmì mi ń bọ̀, àmì mi ọmọ kọ̀ọ̀kan tí wàá lọ́dọ̀ ẹ̀ ní ó ga.
Àmì mi.
Ẹ má jẹ́ wọn ó tì í gbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ ni o.
Àsìkò ń bọ̀ tẹ́ ẹ̀ níláárí.
Ẹ má gbẹ̀kọ́ bú.
Èèyàn ka oore àfà.
Wọ́n di mẹ́jọ.
Èèyàn kà á. Tí ò bá dépò aṣáájú wọn ò ní dá yín jọ fún un.
Àbí?
Ẹ̀yin sẹ́gbẹ́ kì í sẹ́gbẹ́ yín náà fi lọ kó yín bá.
Sẹ́gbẹ́ yín o.
Kò níbi táwọn òde kó tó gba ọmọ kéwú sọ́dọ̀.
Àbí?
Kọ́mọ kéwú kọ̀ọ̀kan tó lówó láyé. Èmi kọ́ fún wọn lóúnjẹ pèsè ayé mi.
Bẹ́ẹ̀.
Àwọn tí mo sì kọ́ tọ́ ní ọmọ kéwú. Tí ilé ya bá dé, ìmọ̀ ara sọ fún ìyà tó lé ní 20 nínú wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹjẹ́ àjọ wọ̀rọ̀ yìí dì.
Àjọ wọlọ yìí dì.
Ní tí mo lè ṣe máa nù lè bòyàn kádàrá mi.
Rárá o. Rárá o.
Ojú kan náà sì ni wọ́n ti jẹun.
Láti jẹun.
Ojú kan náà làá jọ sùn. Àárín wọn ni máa sùn.
Wàláì. Lábẹ́ dẹ́kìnrin.
Nílẹ̀ ẹlẹ́ báyìí lórí ẹni ni máa sùn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní àmì mi ẹ̀ rí.
فلا تستعجلون.
Ọlọ́run ní ẹ má kánjú, ẹ má kánjú, ẹ má kánjú, kálukú ó sórí ire tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti bá ń fọ̀rọ̀ lọ́yàwó rẹ nu yín kó lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣe pẹ̀lẹ́ Bẹ́ẹ̀ ni o.
Kò ní jí ọ̀gá.
Wájú dọ̀ lẹ́rù nù.
Ẹnu horo gbàjánu ẹ sí. Ọ̀rọ̀ àfáàrẹ òde wájú ìyàwó rẹ ẹ níjọ jèrè ara yín ni.
Allahu akbar. Fún ọ̀tọ̀ láǹfààní láti máa wo fídíò yìí, má gbàgbé láti bá wa like, kó sì bá wa share rẹ̀. Bàbá yẹn mọ́ má gbà lọ́fà, àlékún àláfíà ara pẹ̀lú ẹ̀mí gígùn kọ́lọ́ọ̀bá kó bá wa pèsè rẹ̀ fún yín o. Jazakumullahu khairan bàbá, àmín.